Ǹjẹ́ ẹ mọ̀ pé ohunkóhun tẹ́ ẹ bá fi bírò kọ sórí pépà lẹ lè sọ di text lórí ẹ̀rọ alágbèéká yín láì ṣe pé ẹ ṣẹ̀ ń type rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan? Ó yá, ẹ jẹ́ n fi bẹ́ẹ̀ ṣe lè ṣe hàn yín. Ohun tẹ́ ẹ máa ṣe rèé. Lẹ́yìn tẹ́ ẹ bá ti kọ ohun tẹ́ ẹ fẹ́ sọ di text sórí pépà, ẹ tan data yín. Bí àpẹẹrẹ, bẹ́ẹ̀ ṣe ń wò nínú fídíò yìí, mo fẹ́ sọ "Significance of food fortification in food processing" di text. Lẹ́yìn tí mo kọ tán, mo wá ya àwòrán rẹ̀. Lẹ́yìn náà, mo tan data, mo wá fọwọ́ kan icon yìí, ìyẹn Google Lens. Lẹ́yìn tí mo fọwọ́ kàn, mo wá mú àwòrán ohun tí mo kọ sórí pépà tí mo yà. Mo wá gbọ́wọ́ lé ohun tí mo kọ yìí mọ́lẹ̀ kó lè highlight gbogbo ohun tí mo kọ yìí. Lẹ́yìn tó ti highlight rẹ̀, mo wá copy. Lẹ́yìn tí mo copy ẹ̀ tán, mo kúrò nínú Google Lens yìí, mo sì wá ibi tí mo fẹ́ paste rẹ̀ sí, ìyẹn nínú WPS. Mo fẹ́ sọ di text tàbí document. Lẹ́yìn tí mo wọnú ẹ̀, mo mú create, mo sì fọwọ́ kan document. Mo mú blank. Lẹ́yìn yẹn, mo wá gbọ́wọ́ lé e mọ́lẹ̀, mo sì tẹ paste. Kíá ló gbé e wá. Ohun tí mo fọwọ́ kọ sílẹ̀, òun ni mo ti paste sínú WPS note mi láì ṣe pé mo ṣe ń type rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyìí máa ṣèrànwọ́ fún yín ká sọ pé ẹ fẹ́ type ohun tó pọ̀ gan-an. Tẹ́ ẹ bá ti scan rẹ̀ pẹ̀lú Google Lens, kíá ló máa sọ di text. Ẹ ṣeun tẹ́ ẹ gbádùn fídíò wa. Ó dàbọ̀, ó tún dìgbà míì.